Nǹkan tí ó jẹ́ kí Fuji progress l'Abẹ́òkúta ni pé olórin kan ń rìn lọ́wọ́lọ́wọ́ ń lù tá a wà yìí. Sẹ́yìn gbọ́ kẹ́lòmíì tó ń ó tún fà gan débi pé àwọn olórin àgbààgbà tọ́jọ́ ń top lọ́wọ́, tọ́jọ́ ń top lọ́wọ́ yẹn, àyà wọn ń já.
Aláǹgẹ̀rẹ̀.
Alhaji Sule Malaika tó mú ń play yẹn, mo rí pé Alhaji ò fi taratara mọ́ mi bí mo ṣe ń play, so mo ń rò lọ́kàn mi pé àbí nǹkan yóò ti tàn nínú wọn ni.
Kí ló wà nù Màláìkà tẹ́ fi ní ṣe nǹkan yóò ti tàn náà?
Ẹkúnkún mẹ́niyàn ní alátọ̀dá tún ṣẹ̀yọ.
Ẹ dárúkọ yín.
Èmi ni Gbénga Àdìsá Abọ́lájí aka Malaika Ẹgbà Bàbá Jẹ́.
Ta ló sọ pé yín ni Màláìkà Ẹ̀gbá?
Ah, gbogbo bí mo ṣe máa ń kọrin tí ohun èmi àti ọ̀gá mi Sulaimon Alao Malaika Adékúnlé Kibla òun wá jọra, làwọn èèyàn ṣe ń wò pé ẹni yìí ó fohùn jọ màlá, ó fohùn jọ Màláìka, ó fohùn jọ Màláìka, ó fohùn jọ Súlè Màláìka. Báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní pè mí ní Màlá Ẹ̀gbá ni.
Ọ̀tá kí n rí lẹ́yìn Màláìkà.
Nígbẹ̀yìngbẹ̀yìn ni Calypso dé sẹ́yìn Màláìka. So ìdí tó fi ń rí mi lẹ́yìn Màláìka jù ni pé nígbà míì èmi náà máa ní play, tó dẹ̀ jẹ́ pé aláyé náà máa ní play. So àwọn tèmi dẹ̀ ti gbowó play lọ́wọ́ wọn, mo lè fi wọ́n sílẹ̀ kí n sọ pé àwọn Yorùbá máa ń pòwe pé wọn ò lè forí tiẹ̀ sílẹ̀ kó máa lọ dorí olórí. So nǹkan yẹn ni ó fà á tí wọ́n fi ń rí mi ní lẹ́yìn Màláìka.
Mo mọ olórin kan lábẹ́òkúta tó yẹ pé èmi fúnra mi ni mo fà lé màlà lọ́wọ́ báyìí. Mo gba báìkì lọ́wọ́ màlà fún ni Gbénga Òkè Déhùn, ó ń kọrin bíi màlà Àdìsá. Mo dẹ̀ gba báìkì màlà ní Jasper abúlé tí rọ́mọ yìí, mo lọ́mọ mi nì. À mo dẹ̀ tún sọ pé kó tọrọ Mẹ́kà lágbo yẹn, ó dẹ̀ tọrọ Mẹ́kà. Màlà dẹ̀ pa àwọn mánéjà pẹ́ sáì Mẹ́kà ẹ̀. Ó dẹ̀ padà bá mi jọ, ọ̀gbẹ́ni mọ̀ náà máa tu ojú ẹ ṣáta mọ́tò yẹn máa lọ gbá jọ́ǹpù ẹ̀ wọ́n lọ.
Nǹkan tí mo lè sọ ńbẹ̀ ni pé wọ́n rí sọ pé mò ń ṣọ̀lẹ, wọn ò dẹ̀ tún rí sọ pé mò ń ṣọ̀lẹ.
Lọ́nà wo?
Lọ́nà tí mo fi sọ pé wọ́n rí sọ pé mò ń ṣọ̀lẹ ni pé ilé ayé ta wà ẹ̀, ẹni tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ ọ́ lọ. So èmi àti King Alao Malaika Sule Alao, ọ̀gá mi, mentor mi, aṣíwájú wa tí ó dẹ̀ ní padà dẹ̀ ní ẹ̀yìn láéláé, àti gbogbo wọn, àtàlájì Ṣẹ̀fíù àti Pàṣọ, gbogbo wọn pátápátá, wọn ní padà dẹ̀ ní ẹ̀yìn, àwa náà máa gòkè níṣojú ẹ̀mí wọn. So èmi àti Alhaji Sule, 2008, lọ́dún tí mo hate jù láyé mi, nígbèsí ọdún tí mo hate jù láyé mi nìyẹn, 2008.
Lọ́dún tẹ́
Ni mo hate jù láyé, pé ọdún yìí ni mo hate jù. 2008 yẹn ni èmi àti Alhaji Sule Alao Malaika tàjọ pàdé ní show orin. Show orin láti jọ pàdé, àjọ kọrin pàdé ni, àjọ kọrin pàdé ni. Kò ṣe pé èèyàn kan ló mú mi lọ bá wọn pé ọmọ yìí náà ó ń kọrin, ọmọ yìí ń kọrin. Irọ́, èèyàn kọ́kọ́ ló mú mi lọ bá wọn, àjọ kọrin pàdé ni.
Tígbà tẹ́ pàdé yẹn, ṣé ẹ̀yin lórí ọ̀fẹ́ àti sọ Màláìkà pẹ́yìn lẹ̀ ń jẹ́ Màlá Ẹ̀gbá?
Ẹ̀mí lórí ọ̀fẹ́ láti sọ fún wọn because ṣe mọ̀ pé ẹ̀yin àgbàlagbà náà lè sọ pé iyọ̀ kì máa ń yanra ẹ̀ lọ bẹ́ẹ̀. Ó dìgbà tí iyọ̀ bá dénú ọbẹ̀, ó tó mọ̀ pé iyọ̀ wà nínú ọbẹ̀ yìí. Sórí mo rántí show yẹn ní 2008 yẹn, Alhaji ẹ̀ daddy wa Ṣóṣógìrì show, àwọn ọlọ́ni show yẹn lọ́dún yẹn lọ́hùn. So mo wá ń gbọ́ alfat yẹn ní show yẹn jẹ́ ọjọ́ kejì ìtúnú àwẹ̀ ní 2008 yẹn. Mo wá ń gbọ́ alfat yẹn lórí rédíò. Mákindé Fásunlé, daddy wa àgbáwo, àwọn ni wọ́n ṣe program lọ́jọ́ yẹn tó fi lo alfat ibi program yẹn. Bí mo ṣe gbọ́, mo wá pé ah, ó tiẹ̀ da, Ọlọ́run ó ṣe o, mentor mi ni ó fẹ́ wá play ní show tọ̀sọ̀ yìí, Ṣóńṣógìrì show lọ́ni show yẹn. Even gan Alhaji Ṣẹ̀fíù Àlàó, daddy wa, àwọn lọ́fẹ́ ní show yẹn, ó dáa pọ́n travel ní ọdún yẹn. So lọ́ ṣe pé Màláìkà àti olórin kan wà ní London, Sunny Melody, lọ́ pè ní ọdún yẹn lọ́hùn. Ìgbà tí mo dẹ̀ dé show yẹn, mo dẹ̀ rórí ọ̀fẹ́ gbà, mo rórí ọ̀fẹ́ gbà ní show yẹn.
Nígbà tí Alhaji Mákindé Fásunlé tó ti rí mi báyìí lọ́tí ní, "Ẹ Gbénga, ah, ó tiẹ̀ da ọmọ Màlá rè, ó yá, ẹ jẹ́ kó wọlé." Láti ẹnu gate ni wọ́n ti rí mi, torí àwọn lọ́kọ́kọ́ wà lẹ́nu gate ìjọ yẹn. So lọ́ ti rí mi, mo fi wọlé sí show yẹn sá.
Ok, ìgbà wo ni Jasper tún wá fàyín lé Màláìka lọ?
Ẹ ó ṣẹlẹ̀.
Bó nìyẹn ti ṣẹlẹ̀?
Ẹ ibi tó ti ṣẹlẹ̀ ní ààfin kábíyèsí aláyélúwà ọba Tẹ́júoṣó, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, kádé pẹ́ lórí fún wọn, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ fún wọn. Ààfin Tẹ́júoṣó yẹn ni show tí mo ṣe tí ẹ sọ pé Jasper, tí Alhaji Jasper mú mi lọ sí, tó fà mí lọ́wọ́ dání lọ síwájú
Màlá. But ìgbà tí Jasper fàyín lọ́wọ́ lọ yẹn, ṣé ẹ wá padà dọ́dọ̀ Màlá àbẹ́ ẹ̀ padà?
Ẹ nígbà tí Jasper fà mí lọ́wọ́ dé ọ̀dọ̀ Màlá lọ́jọ́ yẹn ń pé, "Ah, Màlá, ọmọ ẹ lọmọ yìí, ọmọ ẹ lọmọ yìí, òun ó kọrin bíi tiẹ̀, ó fohùn jọ ẹ́." Alhaji Màlá dẹ̀ sọ fún wọn lọ́jọ́ yẹn ń pé, "Ah, mo mọ̀, mo mọ̀, àtijọ́ kọrin, àtijọ́ kọrin ní show kan, àtijọ́ kọrin." So Alhaji dẹ̀ gbé máìkì fún mi ní lọ́jọ́ yẹn. Nígbà tó gbé máìkì fún mi lọ́jọ́ yẹn, ohun tó máa bọ́ sí mi lẹ́nu ni pé mo kàn tọrọ Mẹ́kà lọ́wọ́ wọn ní ọdún yẹn, lọ́wọ́ Alhaji Malaika ní ọdún yẹn, pé, "Alhaji, ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ lọ́wọ́ yín, ẹ rán mi náà lọ sí Mẹ́kà, kí mi náà lọ gbàdúrà ń bẹ̀. Mo mọ̀ pé tí n bá dé, nǹkan máa tún yàtọ̀." So ìyẹn ni mo tọrọ lọ́wọ́ Alhaji Sule Malaika.
Kí ni Màláìka wá sọ?
Ní ọjọ́ yẹn, lóòótọ́, ká má purọ́, Alhaji sọ pé àwọn ti stamp ẹ̀. A ti máa lọ bí two thousand and
8 lẹ́lẹ́ ṣe show yẹn.
2008 lèmi àti wọn kọ́kọ́ jọ pàdé tá a ṣe show.
Ok, ẹ̀yìn ìgbà yẹn ní.
Lẹ́yìn ìgbà yẹn, ó ti tó bí ọdún 4 sí ní olóṣèlú.
Màláìka bá láwọn ti stamp ẹ̀.
Ọlọ́run ti stamp ẹ̀ ní ọdún yẹn. Mi ì tí ì lọ o, mi ì tí ì lọ Mẹ́kà o, mi gbọ́dọ̀ purọ́, ṣùgbọ́n mo mọ̀ Mo mọ̀ pé mo sì máa lọ.
Kí ló dé? Ẹ̀yin ò fún follow up?
Kò ṣe pé mi ò fún ní follow up, mo fún ní follow up, because lọ́jọ́ yẹn náà ni nọ́mbà Alhaji Sule Alao Malaika ti wà lọ́wọ́ mi, tí mo ti rí ìkan nínú àwọn mánéjà wọn, tí mo ti gba nọ́mbà wọn. So mo dẹ̀ pè wọ́n. Lẹ́yìn ìgbà yẹn, mo pè wọ́n, mo kí wọn, mo kí wọn, a jọ sọ̀rọ̀ dáadáa. So mo ṣáà notice pé lẹ́yìn ìgbà tí mo ti pè wọ́n yẹn, tá a ti jọ sọ̀rọ̀, even gan apá gan níbi tá a jọ ń sọ̀rọ̀ dé, mo pè wọ́n ní time kan ní wọ́n wà ní múra, wọ́n lọ sí múra ńgbà yẹn. Mo dẹ̀ bá wọn ṣeré pé, "Aláàjì, àtẹ bá ti ń bọ̀ láti múra, ẹ ra nǹkan bọ̀ fún àwọn ọmọ yín náà kankan." Àṣà àjọsọ̀rọ̀, àjọ dápara bọ̀. Nǹkan tí mi wá notice láti gbà yẹn pé lẹ́yìn yẹn, tígbà tí mo bá dẹ̀ ti pè wọ́n, wọn kì í pick fóònù mi, wọn ń gbé. Ṣùgbọ́n tí n bá fi fóònù yẹn dà wọ́n láàmú dáadáa, èèyàn kọ́kọ́ máa gbé ni pé, "Ah, Alhaji busy o." Ṣẹ̀mọ̀tẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ kan náà tí àjọ ń ṣe, tèmi náà mọ̀ pé wọ́n máa ń busy, mo ti gbàgbọ́ pé wọ́n busy, so.
Bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn wá sábẹ́òkúta tẹ́ tún play lórí stage wọn.
Àlàó Adémi o. Ìbàṣádì ìyá tí o, ìbàtà ni wọ́n. Ọ̀gá ọ̀gá olórí wa ẹ̀ní wálẹ̀.
Ẹ tó fi wá sábẹ́òkúta tí mo play ní stage, wọ́n ti kọ́kọ́ wá sí Àgọ́ Ìjẹ̀ṣà ní bí ọ̀sẹ̀ bíi ó kù ọ̀sẹ̀ bíi 2 kọ̀ wá sí Àgọ́kù yẹn. So tí mo àwọn boys Àgọ́ Ìjẹ̀ṣà yẹn, àwọn ni wọ́n pè mí wípé, "Ah, ọ̀gá yẹn ló fẹ́ play fáwọn o, ò dẹ̀ gbọ́dọ̀ má sí ń bẹ̀ o. Ok, báyìí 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 ni kò ṣe báyìí." Àwọn ènìyàn dẹ̀ fún mi ní support, wọ́n ràn mí lọ́wọ́, ó yá, fi kó àwọn boys yẹn wá síbẹ̀. Mo dẹ̀ Àgọ́ Ìjẹ̀ṣà yẹn ṣáà ní nǹkan yẹn ti ń bọ̀ bọ̀. Gbogbo mo yẹn ń play lágọ́ Ìjẹ̀ṣà yẹn táyé tí mo play, táwọn náà ti dórí stage, because àwọn boys wọn ló máa ń play fún mi. Wọ́n mọ̀ mí dáadáa débi pé àwọn ló máa ń play. So mo yẹn ń play yẹn, mo rí pé Alhaji ò fi taratara, mo fi taratara mọ́ mi bí mo ṣe ń play, but mo èmi ṣáà, iṣẹ́ tọ́lọ́run rányàn, mo ṣáà play, mo play, mo kó ń bẹ̀.
Àgọ́ Ìjẹ̀ṣà Youth Organization 2026. Àjọlẹ̀dùn kọ́mi lẹ́kọ̀ọ́gbà lẹ́yìn náà. Iṣẹ́ àjẹsẹ́ ní ọ̀sánmọ́nà yóò kó Bọ́lájí.
Mo dẹ̀ lọ, àjọ anybody lọ, even gan apá gan lọ́jọ́ yẹn, níbi tí rọ̀tìrọ̀tì pọ̀ dé, aago tí mo lò sọ́wọ́ gan, ibẹ̀ laago yẹn já sí, tí rọ̀tìrọ̀tì yẹn pọ̀ dé, pé mo ṣáà fẹ́ tẹ̀lé wọn kí n but èmi dẹ̀ máa ń like nǹkan kan fún wọn tó bá ṣe tán lágbo. Ẹ mọ̀ pé táwọn olórin bá play tán lágbo, àwọn boys wọn máa ń rush àwọn olórin gan. Àwọn boys ò dẹ̀ lè máa rush wọn, kémi náà tún máa Bá wọn rush wọn, mo ṣáà fi wọ́n lẹ̀, wọ́n lọ. Kò wá pẹ́, kò tó bí ọ̀sẹ̀ 2 ẹ̀ ni wọ́n wá sí Àgòkò yẹn. Àwọn boys Àgòkò youth yẹn náà làwọn náà lọ tún wá ránṣẹ́ pè mí pé ọ̀gá tó ń bọ̀, ọ̀gá mi tún ń bọ̀ lágòkò, pé n gbọ́dọ̀ kọ́kọ́ perform, pa àwọn nídìí mi bẹ̀ pé kí n wá ní tàgòkò yẹn fi wá. Dúpẹ́ fọlọ́run lọ́jọ́ yẹn. Mo fẹ́ lè sọ pé ọjọ́ yẹn gangan ni gbogbo everything yẹn tún yanjú dáadáa.
Báwo ló ṣe yanjú? Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Nǹkan tí mo rí tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni pé kó tó dé, torí band boys mi mo kó lọ, mo ti play. Ibi tí mo ti ń play lọ́wọ́ yẹn, àwọn làwọn dé sí ní Alhaji Sule Malaika. Bí mi ṣe ń play lọ́wọ́ lágbòkò yẹn làwọn dé lọ́dé. Mo ń láti hàn náà wọn because ṣe mọ̀ pé tí wọn ò bá gbà wá láàyè, wọ́n lè ti ring manager wọn lórí fóònù pé mi fẹ́ kí ẹnì kankan play o kí n tó dé, kí n tó dé o. So wọ́n dẹ̀ gbà wá láàyè, mo play, mo ní ń play lọ́wọ́ lọ́wọ́n dé. Gba tí mo dẹ̀ ti rí pọ́ ti yọ lọ́ọ̀kan báyìí, mo ṣe kí ni, mo ń láti fi mic yẹn sílẹ̀, mo pọ́n wọn lé pé mo drop fún wọn. But síyàlẹ́nu mi lọ́jọ́ yẹn pé nǹkan tó ṣe, inú mi dùn gan. Alhaji Sule Malaika, nǹkan tó ṣe fún mi lọ́jọ́ yẹn, inú mi dùn gan. Ó lójú olórin tó lè ṣe bẹ́ẹ̀, gbogbo ẹnu ni mo fi ń sọ, ó lójú olórin tó lè ṣe. Kò tí ì pé bóyá bíi 5 minutes sí, ká sọ pé bóyá bíi 10 minutes or 15 minutes ṣá, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní play lọ́jọ́ yẹn. Wọ́n ṣe bẹ̀rẹ̀ play báyìí gbàrà àti kọ́kọ́ lọ, mo ti kọ́kọ́ lọ kí wọn lórí stage. Mo lọ kí wọn lórí stage lọ́jọ́ yẹn. Mo ti kí wọn, mo kí wọn, mo bọ́lẹ̀ padà. Kò pé bóyá bíi 15 minutes tó bẹ̀rẹ̀ sí ní play, wọ́n kọ́kọ́ pe Calypso, wọ́n kọ́kọ́ pè pé kó wá, kó máa bọ̀, kó wá forin ṣàdúrà fáwọn, pé kó wá forin káwọn. Ìyẹn lọ, ó lọ forin kí wọn, ó padà sí ìsàlẹ̀, ó wá bá mi níbi tí mo jókòó. So mo ń rò lọ́kàn mi pé, ah, ṣàlàyé máa pè mí náà ṣá, àbí nǹkan yóò ti tàn nínú wọn ni? Ah, but ọkàn kan mi sọ fún mi pé, ah, Gbénga, ó fura tí ò dáa, ó máa pè ẹ́. Kò pẹ́ ẹ̀ báyìí, b'Alhaji Sule náà lè ṣe pè mí nìyẹn pé ọmọ mi Gbénga Màlẹ́gbà, máa bọ̀ lórí stage, máa bọ̀ kó wá fi orin yẹ́ wọn sí, kó ṣàdúrà fún òun.
Ṣé nǹkan yóò ti tọ́nu wọn? Kí ló wà nù Màláìkà tẹ́ fi ní ṣé nǹkan yóò ti tọ́nu wọn?
Nǹkan tèmi rí tó wà nínú wọn, nínú Alhaji Sule Malaika sí mi, ni pé wọ́n wò pé ọmọ yìí àtijọ́ wa tipẹ́tipẹ́, èmi ni àwọn fojú jọ ní Abẹ́òkúta ní bíbá yìí, wípé òun lo ohun títí òun. Wọ́n wá ń pé à, òun òkè máa ń rí mi, òun ẹ̀ máa ń fà rí mi, òun rí mi dáadáa ní ṣó àwọn. Nǹkan yẹn ń bí wọn nínú sí mi. Mo mọ̀ bẹ́ẹ̀ ni.
Ok, ẹnìkan sọ fún yín?
Kò sẹ́ni tó sọ fún mi, kò sẹ́ni tó kọ́kọ́ sọ fún mi, but ìgbà tó wáyá làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi pé nǹkan yìí ló ń bí Alhaji Sule Malaika nínú sí mi pé, ah, pé kí ló ń ṣe ọmọ yìí tó yẹ kó máa, ó dẹ̀ yẹ kó máa wá ságbo àwọn déédéédéédéédéédé. Nǹkan tó dẹ̀ fà òun lèmi ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn pé èmi náà mo máa ń ní play, ó máa ń jẹ́, ó máa ń bọ́ sí time táwọn náà máa ní show. Ṣẹ́yẹ mọ̀ àwọn tá a dẹ̀ ti gbowó lọ́wọ́ wọn, olórin gan ò disappoint gan, àwọn èèyàn fẹ́ po ní fújì mọ́ ní time kan kábò tó di pé olórin ti wá disappoint. Ṣe mọ̀, ṣe rí pé nǹkan yẹn ti wá, ṣe mọ̀ ní ó fà ni mo rí pé nǹkan tó fà á nìyẹn tó fi ń bínú pé àwọn ọmọ yìí. But wọ́n wá sọ point kan lọ́jọ́ yẹn ń pé à, inú àwọn ti dùn, inú àwọn ti dùn sí mi báyìí, inú àwọn ti yọ pé.
Ẹ̀bọ̀ sẹ́yìn ṣàlàyé fún wọn pé show tẹ́yìn ń lọ ni ò jẹ́ kẹ́yìn máa ráyè wá sí play wọn?
Ṣe mọ̀ pé a máa ń ríra ráyè sọ̀rọ̀. Ṣe mọ̀ pé mo sọ fún yín náà níwájú pé nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà wọn títí títí tí tí wọn kì í pick ẹ̀, òun ni ò jẹ́ kí mi máa pè wọ́n. Lèmi gan wá fi dúró lórí ọwọ́ mi pé mo dúró tọlọ́hun.
Táwàkálítù.
Mo dúró tọlọ́hun.
Ẹni 2008, ó jẹ́ ọdún tí
Mi lè gbàgbé láyé mi.
Ó ní bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan tí
Ọdún 2008, ọdún tí mo hate jù.
2008.
Eight, ọdún tí mo hate jù ẹ o láyé mi.
Kí ló ṣẹlẹ̀?
2008 yẹn ni mo pàdé Alhaji Malaika, àtàjọ kọrin papọ̀, tí mo sọ fún yín pé ṣóṣò gírèṣò ṣe concert kan gbà yẹn ní Akin Olúgbadé side.
Kí ló wá ṣẹlẹ̀ tó fi jẹ́ ọdún tẹ eight?
Nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ ọdún tí mo hate ni pé ọjọ́ yẹn bọ́ sọ́jọ́ Friday, a ṣe show yẹn mọ́jú sí Saturday. Saturday yẹn kẹ̀yìn mi ní play, mo lọ play níbì kan tí mi gbọ́, mo forúkọ bobẹ̀ yẹn náà láṣìírí.
So mo lọ play bẹ́ẹ̀ yẹn. Ọjọ́ kejì tí mo lọ play yẹn, ọjọ́ yẹn, ah, tí mo play tán ní show yẹn, mo ṣáà rí i pé àwọn kan ti ń drag, wọ́n ti ń fa wàhálà, but wàhálà tí mo rí tó ń fà ní show tí mo lọ lọ́jọ́ kejì yẹn, òun ló jẹ́ kí mi mo drop mic. Mo rí pé ó ti tó time tó yẹ kí n close náà, mo drop mic lọ́dún yẹn lọ́hùn. Mo drop mic yẹn tán báyìí, a pè àwọn onírinṣẹ́: "Hello sir, onírinṣẹ́, àti drop o, ẹ lọ kó irinṣẹ́ yín níbi tó wà o." Kí n tó délé, ìgbà tí mo máa fi délé, mo ṣáà rí pé wọ́n ti ba irinṣẹ́ tí mo lò lọ́jọ́ yẹn, wọ́n ti bàjẹ́, wọ́n ti jà lágbo yẹn gan. Lẹ́yìn táwa kó ń bẹ̀, tá a drop mic, tá a kó, wọ́n ti ba irinṣẹ́ jẹ́, wọ́n ti ba gbogbo ẹ̀ jẹ́, tó di wàhálà sí mi lọ́rùn, tó di wàhálà gan sí mi lọ́rùn gan, tó jẹ́ pé bóyá bí ọdún kan sọ́dún 2 ni mo fi nọ́ọ̀sì nǹkan yẹn tí mo fi rówó dá padà fún onírinṣẹ́ yẹn.
àwọn tó ní Irinṣẹ́.
Ni mo fi sọ pé ọdún tí mo hate jù ní ọdún 2008, tó jẹ́ pé gbogbo nǹkan tí mo ní ní ọdún yẹn gan, Ọlọ́run ọba nìkan ṣo ni ò jẹ́ kí n ta gbogbo ẹ̀ ní gbàǹjo, tí mo ṣáà tọ́lọ́run ṣáà fi bá mi ṣe, tí mo fi rí gbogbo owó gbèsè irinṣẹ́ yẹn san, torí pé onírinṣẹ́ yẹn dúró ń dúró pé àfi kóun gba owó irinṣẹ́ òun. Even gan débi pé ó le débi pé gbogbo Ògùn State pátápátá ni àwọn onírinṣẹ́ tó ti bá mi fi fa wàhálà tó fi fún mi ní irinṣẹ́ odidi ọdún bíi 2. Nǹkan tí ó jẹ́ kí Fuji progress l'Abẹ́òkúta, alákọ̀ọ́kọ́ tí mo rí ń bẹ̀, a nífẹ̀ẹ́ ara wa. Àwọn onífújì tá wà l'Abẹ́òkúta yìí, a nífẹ̀ẹ́ ara wa, a lòfẹ́ síra wa. Èmi Gbénga Àdìsá o, inú mi ni mo mọ̀, mi mọ́nú ẹni kankan. Tí gbogbo èèyàn bá jọ èmi Gbénga nínú onífújì, fújì àtúntì go, àtúntì grow jù yìí lọ ní Abẹ́òkúta.
Nǹkan àkọ́kọ́, ẹ̀ nífẹ̀ẹ́ ara yín. Kí ni nǹkan
Nǹkan àkọ́kọ́ tá a nífẹ̀ẹ́ ara wa nìkan àkọ́kọ́. Ẹlẹ́ǹkejì tí mo rí ń bẹ̀ ni pé ṣe rí, nǹkan kan wà tó ti wà nínú ìṣẹ̀dálẹ̀ bíbá ẹ̀, tó jẹ́ pé téèyàn kan bá ń gbérí lọ́wọ́, kò gbà kẹ́, kò fẹ́ gbà kẹ́ lómìn náà rọ́wọ́ yọ nídìí iṣẹ́ fújì tá à ń kọ́ yìí. So débi pé a ti wò pé ẹlòmíì kò tún gbọ́dọ̀, tẹ́nìyẹn náà bá dẹ̀ tó wá dé náà, tó bá kàn gbọ́ bí ọdún kan, ọdún bíi 2, tíyẹn náà bá múra, ó tún fà gan débi pé kò fẹ́ kí nǹkan yẹn, ò fẹ́ kí àwọn tí wọ́n wà ní, tí wọ́n jẹ́ àwọn olórin àgbààgbà, tọ́jọ́ olórin àgbààgbà tó ń top lọ́wọ́, tọ́jọ́ ń top lọ́wọ́, tọ́jọ́ ń top lọ́wọ́ yẹn, àyà wọn ń já, àyà wọn ń já láti ṣe nǹkan fáwa táwa náà ń bọ̀ níbi tó dẹ̀ mọ̀ wá. Àyà wọn ń já, wọ́n ń jáyà wípé táwọn bá ṣe nǹkan yìí, ǹjẹ́ nǹkan báyìí, nǹkan tí ò da ò ní ṣẹlẹ̀ sáwọn tòótọ́. Torí mo ìwà yìí, mi ò ń fọ̀rọ̀ sàbí àwọn sọ. Tá a bá sọ, a máa kú. Tá a bá dẹ̀ sọ, ọ̀run là ń lọ. Ṣó ti yé? Ikú tèmi ò dẹ̀ sí lọ́wọ́ ẹnìkan. Tọ́lọ́run bá sọ pé àsìkò tó, àsìkò tó nìyẹn. Oníkálukú ló mọ̀ ìgbà tó kọ́, tó fi sílẹ̀, tó fẹ́ kú láyé. Nǹkan kejì nìyẹn. Lórin kan báyìí tó lórin kan ń rìn lọ́wọ́lọ́wọ́ ń lù tá a wà yìí, ọ̀gàgà lógùn State lápapọ̀ general, tó ń rìn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, sẹ́yìn gbọ́ kẹlòmíì tó ń nǹkan yẹn ti wà ní àṣẹ̀dálẹ̀ Abẹ́òkúta sẹ́ látàyé àwọn bàbá tó ti kọrin tipẹ́ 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 ni o.
Ẹ kí la máa ṣe sí?
Látàyé Àyìnlá Ọmọwúrà ni o.
Kí la máa ṣe sí?
Ẹ nǹkan tá a lè ṣe sí náà ni ẹ ti ń bá wa ṣe yìí. Bẹ́ẹ̀ ni, because nísìn ojú ti là, ayé ti dáyé kọ̀ǹpútà, gbogbo nǹkan tí ó ti do ayé social media. Nǹkan tí a lè ṣe sí òun náà lẹ ti ń ṣe yìí. Torí ẹ̀ mo ṣe ṣàdúrà fún yín.
Pé Fuji music kò grow l'Abẹ́òkúta, on seriousness ara àwọn onífújì.
Kí lẹ mean by unseriousness àwọn onífújì? Ṣáwọn onífújì Abẹ́òkúta ò serious ni?
Rárá àti rárá.
Ó lè já wọn kan, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ti tèmi. Ìdí tí ó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ti tèmi ni pé mi ò kì í jáde lọ́mọ mi lẹ́kọ̀ọ́ tí mò ń lọ kọrin lẹ́kọ̀ọ́. Mi ò kì í jáde ní wọ́n mọ̀ mí ń Bàdàn tí mò ń lọ kọrin ń Bàdàn. Mi ò kì í jáde ní mò ń lọ kọrin nílọrin. Àà, mi ò kì í jáde ní mò ń lọ sóṣogbo lọ kọrin. Mi ò kì í jáde ní mò ń lọ káàkiri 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 síbi tí àwọn tí wọ́n mọ̀ mí dáadáa, tí wọ́n jẹ́ fans mi, tí wọ́n mọ̀ mí, tí wọ́n ń rí mi, tí wọ́n ń rí mi wò bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n lè jẹ́rìí sí pé Gbénga kò kì í ṣe olórin Abẹ́òkúta nìkan. Èmi ò kì í ṣe olórin Abẹ́òkúta nìkan o. Kò síbi tí mi ti ń lọ kọrin. Mo ti lọ kọrin ní Ẹ̀fọ̀n Alàyè ní Èkìtì.
Kò síbi tí nílẹ̀ káàárọ̀ òjíire yìí o, kò síbi tí mi ti gbórin dé láti lọ kọrin. Àti dúpẹ́ fọlọ́run, kò sí wàhálà kankan lágboolé fújì mọ́, because mo rántí pé nígbà táwọn tí àwọn dádì wa kọ́ tó kú, kọ́ ló ń bá àforíjì wọn, Alhaji Sikiru Ayinde Barrister, nígbà yẹn, ní gbogbo àyẹn ni mo lè sọ pé fújì ń dàrú. Gbogbo àyẹn tí fújì dẹ̀ ṣe ń dàrú tó náà, àjọ wà ń bẹ̀ náà ni, àjọ ń rọ̀fù ẹ̀ náà ni. Nígbà tó máa ṣẹ́tù gbogbo ẹ̀ náà ní LTV ní Ìkẹjà, àjọ wà ń bẹ̀ ni, kò ṣẹ̀yìn mi. Kò síbi pé bí a tọ́ pé bí ẹgbẹ́ onífújì ń lọ síbi kan pé tẹ́mi ò bá wọn lọ, but àti dúpẹ́ fọlọ́run nísìn, kò sí wàhálà kankan mọ́. Kò sí pé bóyá, because torí pé tí o bá sọ pé olórin kan ṣẹ̀ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní kọrin bu, àgàgà lábẹ́òkúta wa táwa ẹ̀, ṣé mi Gbénga tó jẹjẹ pé nítorí pé ká máa kọrin búyan yẹn, ah, ibi tí wọn ti fẹnu bà mí jẹ́ ló ń lọ lọ́ọ̀kan yìí, láì ṣe sáfẹ́jọ́, láì ṣe sáfẹ́jọ́ àmàmà. Ibi tí wọn ti fẹnu bà mí jẹ́ dé ló ń lọ yìí, ṣùgbọ́n Pé bí wọ́n ní ẹni tó ń kọrin búyàn jù lábẹ́òkúta, ẹ lọ béèrè ìwé mi, Gbénga lọ́mú lálákọ̀ọ́kọ́ o.
Pé ká kọrin búyàn báwo?
Nígbà yẹn tó sọ mí lẹ́nu gan ni o. Yàrá kẹrẹ, èmi ò kọrin búyàn. Ṣe rí àwọn ẹlòmíì, àwọn èèyàn wa, ìwà burúkú tó wà lọ́wọ́ wọn, tí wọ́n bá ti fò sẹ́yìn ẹnìyẹn, tẹ́nìyẹn bá ti wá ń kọrin níbì kan, àwa lọ dúró síbẹ̀, wọn ò ní jẹ́ kẹ́nìyẹn rá wọn o. Ẹnìyẹn náà dẹ̀ lè rí wọn kó bọ́ sí táìmù tí ṣe mọ̀ pé àwọn àgbàlagbà sọ pé lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Òwe lówe dẹ̀ lọ̀rọ̀ orin. Kò sí bólórin ṣe máa kọrin láyé ẹ̀ tí kò ní kọrin òwe, tí kò ní kọrin òwe. But àwọn yẹn wá máa wá dúró pé àwọn yìí ṣe ló ń bú àwọn, débi pé àwọn kan wà tó jẹ́ pé àwọn tí mo mọ̀ dújúdújú, débi pé tí wọ́n bá máa sọ báyìí, wọ́n máa ní ẹ ta ni Gbénga jẹ́ pé ṣe ló ń kọrin bú àwọn, ló ń kọrin bú àwọn kan, débi pé ó fà á ń gbà mí yọ, débi pé mo ro gbogbo ẹ̀ títí tí pé ah, mi kọrin búyàn, ṣùgbọ́n Ọlọ́run Ọba ó ti gbàkóso.
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun, àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Mo gbórin kan tí ẹ tún ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bíi kérúbù stuff báyìí ni.
Ah, Ọlọ́run ayérayé nìyẹn.
Ẹ kọ díẹ̀ fún wa ń bẹ̀.
Tí mo ní Ọlọ́run ayérayé wò mí ná, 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 ó ti ṣe ìlérí ayọ̀ rẹ fún mi, bàbá jọ̀wọ́ wá múlérí ṣẹ. Mo ní wọ́n tẹnu gbó bí ọwọ́, wọ́n tẹnu ya bí ìbọn, ìgbà tí mo bá ń yọ̀ tàmí ò nílé gbèjà wa o. Wọ́n tẹnu gbó bí ọwọ́, wọ́n tẹnu ya bí ìbọn, ìgbà tí mo bá ń yọ̀ tàmí ò nílé gbèjà wa o. Ó ti ní kò ní borí.
Ṣó ti jáde?
Kò tí ì jáde sà.
Ó ti ní, mò ń gbádùn yín.
Ó ti ní pé kò ní borí, Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ó ti ní pé kò ní borí, ó ti ní kò ní borí. Àwọn ogun ayé mi tó ń halẹ̀, àwọn ogun ayé mi tó ń ṣe mọ́, Ọlọ́run ló sọ pé kò ní borí. Mo tún wá sọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá sọ mí dà pàṣẹ, bàbá sọ mí dà pàṣẹ. Ọlọ́run ayérayé ni.
Ok, ṣe ìrírí ayé yín lẹ fi kọrin yẹn ní abẹ́ kankan?
Ah, mi nǹkan kọ́ o. Orin tó jẹ́ pé tí mo bá ń kó tó di pé mo lọ record ẹ̀, tí mo bá ń kọ́, ìṣe lomi máa ń jábọ́ lójú mi, torí gbogbo nǹkan tí mo rí ó ti pọ̀ gan, ó ti pọ̀ gan tó lóríṣiríṣi gan, tí mo dẹ̀ ti wò pé ah, Ọlọ́run, Ṣé bí wọn náà ṣáà ló dá wọn báyìí, ó dá wọn báyìí, kí ló dé? Òun ló jẹ́ kí n ronú yẹn tí mo fi kọrin.
Ẹ tún rìn yẹn kọjá ń gbọ́.
Ọlọ́run ayérayé wò mí ná, Ọlọ́run ayérayé wò mí ná, Bọ́lájí, ó ti ṣe ìlérí ayọ̀ rẹ fún mi, bàbá tètè wá múlérí ṣẹ. Mo ní wọ́n tẹnu gbó bí ọwọ́, wọ́n tẹnu ya bí ìbọn, ìgbà tí mo bá yọ tàmí ò nílé gbèjà wa o. Wọ́n tẹnu gbó bí ọwọ́, wọ́n tẹnu ya bí ìbọn, ìgbà tí mo bá yọ tàmí ò nílé gbèjà wa o. Ó ti ní kò ní borí, ó ti ní pé kò ní borí. Àwọn ogun ayé mi tó ń halẹ̀, àwọn ogun ayé mi tó ń ṣe mọ́, Ọlọ́run ló sọ pé kò ní borí. Ó yá, tó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá sọ mí dà pàṣẹ, bàbá sọ mí dà pàṣẹ, Ọlọ́run ó wá sọ mí dà pàṣẹ nínú ilé tèmi gangan, bàbá sọ mí dà pàṣẹ, Ọlọ́run wá sọ mí dà pàṣẹ nílùú London, Àdìsá o, bàbá sọ mí dà pàṣẹ.
Àwọn nǹkan wo lẹ ló ṣẹlẹ̀ ní tó ṣe fáwọn kan mi ì understand àárín yẹn, fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ dáadáa.
Àwọn nǹkan tí mo ní ó ṣẹlẹ̀ tí mo fi ń kọ àwọn orin yẹn ni pé lórí ti tọ̀gá mi Súlẹ̀ Àlàó Màláíkà yìí náà, ó jẹ́ number one nínú ẹ̀, nítorí pé tí olórin kan tó bá wò pé bóyá òun dúró tì, òun dúró lẹ́yìn olórin kan fún àìmọye ọdún, fún àìmọye ìgbà, tó dẹ̀ wá jẹ́ pé ẹni yẹn kò fẹ́ wo bí side ti ibi tẹ́ni yẹn wà. Àmọ́ ṣáà láwọn tó tẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ tí wọ́n tiẹ̀ jẹ́ pé bóyá wọ́n pẹ́ lẹ́yìn àìmọye olórin tó jẹ́ pé tó ti máa fà sókè. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ló lè fẹ̀dá sókè o, Ọlọ́run lọ́ba tó ń fẹ̀dá sókè o, ṣùgbọ́n èèyàn ló máa rán síyàn. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá fẹ̀dá sókè. Gbogbo àwọn òrònú yẹn ó ń jẹ́ kí n máa wò pé, ah, kí ló dé ìwọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Àti pé láàrin kan tún wà, ah, wọn ò fẹ́ recognize mi rárá. Àwọn bí àwọn olórin tí àwọn tó jẹ́ ọ̀gá sí wa, àgàgà l'Abẹ́òkúta ń bí, torí a ní meeting tá à ń ṣe, a ní meeting Fuman tá à ń ṣe, tó jẹ́ pé Fuman ní fújì olórin tá máa ń ṣe, tó ń pè ní Fuman, tó jẹ́ pé mi náà, Ọlọ́run ti ṣàánú mi, mo ti ṣe caretaker chairman rí, tí ó dẹ̀ kì í ṣe rárá rárá, tó jẹ́ pé àwọn àgbààgbà àwọn lọ́ọ́ dìdí pè mí pé ó yá, ọmọ yẹn ni ó tọ́ sí, tí mo dẹ̀ ṣe dáadáa, tí igbá ògùn gbá táwọn ògá wo, tó dẹ̀ yẹ pé gbogbo nǹkan tí mo ṣe sínú ilé ẹgbẹ́ yẹn dèní ó sì wà ń bẹ̀, tí wọn ò dẹ̀ ṣe nǹkan kan, wọn ò ṣe nǹkan kan gorí ẹ̀, tí mo dẹ̀ ṣe ẹgbẹ́ yẹn normal normal, tó owó ẹgbẹ́ ò bọ̀ sí mi lọ́wọ́, mi ì náwó ẹgbẹ́. Àwọn tí wọ́n tún fi tì mí gan, àwọn ni ajere ọ̀rọ̀ owó bọ́ sí wọn lórí. Bọ́ gbogbo bí mo ṣe ń ṣe yẹn kò tẹ́ àwọn àgbààgbà tí wọ́n wà ń bẹ̀, kò tẹ́ wọn lọ́rùn. So a tún ní àwọn nǹkan kan tá a máa ń ṣe fúnra wa ń gbà yẹn nínú meeting yẹn, tí host meeting tá a máa ń ṣe, tí ó tó jẹ́ pé bí ẹ̀ẹ̀mejì gan ni host meeting yẹn kàn mí, tó dẹ̀ pé nígbà tí host meeting yẹn tó máa kàn mí, ó yàtọ̀ sí gbogbo èyí tí gbogbo wọn ti ń ṣe. So ó fa gbogbo ìbínú yẹn fún wọn débi pé wọn ò fẹ́ rí mímí lákìtàn. Mo ṣe kí ni, mo drop ẹgbẹ́ yẹn lẹ̀ fún wọn, mi lọ síbẹ̀.
Dísìn.
Mi lọ síbẹ̀ dì sìn, àfi tí n bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ bóyá bí oṣù tó ń bọ̀, bóyá bí ìjọ mi tó kàn wọ́n mẹ́, because wọ́n ti ń wọ́n yé fún gan apà gan. Àwọn tó jágbàgbà inú ẹgbẹ́ yẹn tí wọ́n rí bí nǹkan yẹn ṣe ń lọ, àwọn kọ̀ọ̀kan nínú wọn ń bá mi sọ̀rọ̀ pé ó yá, Gbénga, máa bọ̀ padà, máa bọ̀ padà, máa bọ̀, a ní ìdí ẹ̀ kíní kan kan. Mo ní kò sí wàhálà, mo máa wá.
Kí lẹ ṣe sínú ẹgbẹ́ yẹn tẹ́ ní wọn tí ì ṣe nǹkan míì sórí ẹ̀?
Ah, nǹkan tí mo ṣe síbẹ̀ pọ̀.
Ẹgbẹ́ Fuman.
Bẹ́ẹ̀ ni sà. Àwọn nǹkan tí mo ṣe síbẹ̀ sínú ẹgbẹ́ Fuman nígbà tí mo ṣe caretaker chairman Abẹ́òkúta South ní Ogun State ń bíbá ẹ̀ l'Abẹ́òkúta wa. Alákọ̀ọ́kọ́, kò sí fáànù nínú ilé ẹgbẹ́ wa. So ní tenure mi, Mo láti ra Oxfam ńlá ìgbà yẹn ní 2014.
Pẹ̀lú owó ẹgbẹ́?
Owó ẹgbẹ́ ni wọ́n dá, èmi náà dá nínú ẹ̀, gbogbo alájọ dá.
Ẹ ra fan.
Ara fáànù ńlá kan síbẹ̀. Gbogbo ìgbà yẹn, a sì náwọn olóyè gidi tí wọ́n ń support wa ń gbà yẹn gan-an, tí wọ́n ń support wa. Ok, mo rò pé inú àwẹ̀ la wà yìí, ẹ̀yin bàbá mi nínú gbogbo ilé, because mo kéré gan, ọmọ kékeré ni mí tó fi mí ṣe caretaker yẹn. Ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí fáwọn olóyè wa, kórè wọn tún wúkọ́ lè máa, torí pé wọ́n náwó fún wa. Owó là ń gbà lọ́wọ́ wọn, tá a bá náà ní nǹkan ṣe, wọ́n máa wá, wọ́n máa náwó fún wa, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká lọ fún wọn ní nǹkan àwẹ̀. Mo ka àwọn olóyè yẹn ní ọdún yẹn, wọ́n lé ní bíi 15 15. So Alhaji YS gan wà nínú wọn, ní patron wa ń gbà yẹn. Àdẹ̀ láti ṣe kíni, à ń láti contribute jọ láàrin ara wa, àdáwó ara milk, ara Milo. Bí gbogbo wọn ṣe tó 15 tó, ó dé ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Gbogbo wọn ṣe pọ̀ tó.
Lásìkò yín.
Lásìkò mi tí mo ṣe caretaker chairman FUMAN ní Ogun State. Mi ò mọ̀wọ́ ẹgbẹ́ kankan. Mo ti sọ síwájú lẹ́ẹ̀kan pé nígbà tí wọ́n fi mí ṣe adelé alága, owó wọn kankan, wọ́n náírà wọn kankan kò bọ́ sí àpò èmi Gbénga. Wọ́n dìbò ńgbà yẹn, wọ́n dìbò, èmi náà ni mo conduct ìbò yẹn. Tẹ́lòmíì wọlé, nígbà tẹ́lòmíì wọlé, wọ́n wá ṣẹ̀ wá ní káwa náà wá jẹ́ iṣẹ́ ìròjú wa, káwa submit gbogbo nǹkan tí a fi bí oṣù bíi 7 ṣe yẹn. Nígbà táwa ń ṣe nǹkan yẹn tó bẹ̀rẹ̀ sí ní ṣe, kò sí owó kankan ní ọwọ́ ẹ̀ tèmi tí mo ṣe chairman ní ọdún yẹn. Àwọn méjì tí wọ́n yàn sí fún mi, akọ̀wé àti igbákejì mi, àwọn ni ajere ìwà àbàjẹ́ yẹn ṣí mọ́ lórí.
Ṣó ní fújì làwọn náà?
Onífújì làwọn náà.
Akọ̀wé.
Àti tó jẹ́ vice tó fi ṣe vice mi gbà yẹn, àwọn obìnrin, obìnrin ni wọ́n, obìnrin làwọn méjèèjì.
Tán fi ṣe Àbí vice yín?
Tó ṣe vice mi, tó ṣe vice mi gbà yẹn.
Alákọ̀wé ńgbà yẹn?
Akọ̀wé ńgbà yẹn, wọ́n ń pè ní ẹ ní Alhaja Badru.
Akọ̀wé.
Àwọn ló ṣe secretary mi gbà yẹn, Alhaja Fausat Badru.
Ok, ta ni igbákejì yín?
Igbákejì mi gbà yẹn ni Yèyé Ogeshaki. Àwọn ní gbogbo nǹkan yẹn ṣí mọ́ lórí ńgbà tí wọ́n Gbogbo pé báwo lẹ ṣe náwó, ìbá ibo nǹkan wo lẹ dán, kí lẹ ṣe, kí lẹ ṣe, kí lẹ.
Gbogbo nǹkan wo?
Àwọn obìnrin yẹn ni ó ṣí mọ́ lórí. Wọ́n rí i pé funfun ni ọwọ́ Tèmi wà.
ọwọ́ yín wà.
Bí àwọn àgbààgbà olórin tí wọ́n ń fojú pa mí tì ní Ẹ̀gbá, tí èmi Gbémiga, èmi Gbénga Àdìsá Bọ́lájí Fáṣọlá Màlá Ẹ̀gbá, tí èmi máa ń recognize wọn dáadáa tí wọ́n bá débi tí mo wà tàbí tèmi náà bá débi tí wọ́n wà. But àwọn táwa bá wá débi tí wọ́n wà, àṣebẹ nípa wọn ò rí wa, wọn ò ní recognize wa. A tún máa lọ kí wọn níbi tó bá ṣe ń play lọ́wọ́, a tún máa kí wọn. Ọ̀rọ̀ ló débẹ̀ torí pé Ọlọ́run dá mi lẹ́dàá kan, orí mi máa ń wú tówó bá ti wà lọ́wọ́ mi, màá tún náwó fún wọn. Bí àwọn àgbààgbà tí mo sọ pé wà ń bẹ̀, àwọn bíi Jákòsté, Ọmọjọ Dádì, Ọládélé Ẹ̀lígánsà, àwọn tẹ̀ ń ṣe dáadáa, because torí pé tẹ̀gbọ́n-tàbúrò làjọ jẹ́ nínú àdúgbò ní Irunbè, àwọn ń ṣe dáadáa. Àwọn bíi Mẹ̀kádò, bá a dágbo wọn báyìí, á ṣe bẹ́ẹ̀ nípa òun ò rí wa. Àwọn bíi bẹ́ẹ̀ wọn pọ́n sún, á ṣe bẹ́ẹ̀ nípa òun ò rí wa lágbo. Àjọjọ máa ń ṣe meeting ni. Àwọn bíi Possible Ọlọ́ládé Saheed, ṣe mọ̀, àwọn àti àárí wọn níbi aṣíwájú. But nǹkan kan ló wá dùn mí jù tó ká mi lára ilé ayé. Ẹ rí èèyàn tó bá da kò kí ń pẹ́. Kọ́lọ́hún bá mi lọ́rẹ̀ mi Kasnati, because irú yín bá pé bí ábí mẹ́rin márùn nínú Ogun State yìí, ah, ẹ dá.
Ó ní ìbéèrè tí ẹ̀yin ò gbọ́dọ̀ dáná, ẹni tó bá dáhùn, èmi náà san lórí díẹ̀.
Ẹ kò sẹ́ni tí ò san lórí.
Ah.
Ẹ sà, kò sí.
Kí ló wá dé tẹ́ fi ń dárúkọ Kasnati?
Ẹ nǹkan tí mo ṣe ń dárúkọ Kasnati ni pé, ah ah, ẹ̀ ń try, ẹ̀ ń try. Tí n bá ń gbọ́ program yìí gan gbà mí gan wà láìtàláì, èmi Gbénga o àti ìyàwó mi, a máa ń ṣàdúrà fún yín ni. Mi lè ṣe kí n má gbọ́ program yìí pé bóyá ó kù ṣẹ́jú bí lókàn ká ẹ̀ bẹ̀rẹ̀ program báyìí, tí n bá lọ ibì kan, máa padà wálé, máa wá gbọ́. Tí mi bá rí pé mo wà ní travel, mo ní fóònù kékeré kan tí mo máa ń mú dání, or kí n mú earpiece dání, torí pé mi máa ń fẹ́ fi earpiece ṣètí jù because ó máa ń affect Etí máa sáré pé mo gbọ́ program yẹn láti bẹ̀rẹ̀ dópin. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, Ọlọ́run ọba, ọba ọlọ́jọ́ èní ẹ̀, ó máa dá yín láre, á dá àwọn ọmọ yín náà láre.
Mo ń bọ̀ sà, mo fẹ́ padà sórí àwọn àgbààgbà tẹ́ ń sọ yẹn.
Mọ̀rúfú ebi, àwọn náà tí a bá dágbo wọn ṣe lọ́ máa ń fojú pààyàn rẹ̀.
Mr. FLF.
Mo fọ̀tálẹ̀ fọlọ́run. Wọ́n ṣe show kan láìpẹ́ yìí ní orí omi. Torí mo ṣe wà yìí, mi ò kì í bínú sólórin ẹgbẹ́ mi, kò dẹ̀ ṣe olórin nìkan, mi ì bínú síyàn, but mo burú gan, ẹni burú mọ̀. So mi ì bínú sólórin ẹgbẹ́ mi. Mo wà ní, mo lọ rá àwọn fans mi kan níbi tí èmi àtàwọn fans mi yẹn ti jọ ń sọ̀rọ̀. Ẹnìyẹn bá máa dáhùn pé, "Ah, even gan, ọ̀gá mi máa tó débí nísìnyí." Mo ní, "Ọ̀gá mi wo nìyẹn?" Ó ní, "Ọ̀gá ẹ tó ń kọrin." Ọ̀gá mi wo nìyẹn? Ọ̀gá mi, àwọn ọ̀gá mi tó ń kọrin pọ̀. Ó ní, "Ah, Mọ̀rúfú Ebi ni, wọ́n máa tó débí nísìnyí, pọ́n náà fẹ́ ṣe nǹkan kan jọ Sunday ní orí omi ní Ṣòkòrì, ní pé wọ́n dẹ̀ náà wọ́n mú fìlà." Ẹnìyẹn ó ní láti bí mi léèrè pé, "Ah, Gbénga, ṣé kí n ra fìlà yẹn? Ṣé kí n lọ síbẹ̀? Pé ṣé tá a bá lọ síbẹ̀, ṣé kò ní bí ẹ nínú?" Mo ní, "Ah, irú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn aláì? Ah, irọ́ o. Ẹ lọ síbẹ̀, ẹ ra fìlà yẹn. Even gan apà fún ara mi, fún ara mi gan máa débẹ̀, àjọ máa débẹ̀ ni." Mo sọ fẹ́ nìyẹn.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹnìyẹn ni ó tẹ̀ da bẹ́ẹ̀, ó tẹ̀ da bẹ́ẹ̀. Bí mo ṣe sọ̀rọ̀ yẹn, inú òun dùn. Ẹnìyẹn ṣàdúrà fún mi gan. Ó ní bó ṣe sọ yẹn, ọ̀nà náà mú fìlà ń pé iye báyìí ni fìlà yẹn, iye báyìí ni. Mo ní ó yá, ẹ rà. Ẹnìyẹn dẹ̀ láti ṣe kíní pé fún nǹkan tí mo sọ yẹn, òun tó máa ra fìlà fèmí náà. Ó dẹ̀ ra fìlà yẹn fèmí náà, ó dẹ̀ sanwó fìlà yẹn náà fún wọn. Ọ̀gá mi mọ́ra, àwọn náà wọ́n bá mi bẹ̀, wọ́n bá mi níbi tá a ti jọ sọ̀rọ̀ yẹn, àwọn àtẹnìyẹn jọ ṣe meeting. Mò ń láti torí pé mi ì fẹ́ kí ó dàbẹ́ pé wọ́n jọ ń ń sọ̀rọ̀ níṣojú mi, kó má dàbẹ́ pé kínní gbà tí torí èmi ṣíṣíwájú wọn débẹ̀.
sọ̀rọ̀
Mo ń láti sọ̀rọ̀ excuse lọ́wọ́ ẹni yẹn pé, "Ẹ sà, ẹ jẹ́ kí mi máa lọ, ẹ yọ̀ǹda mi kẹ́yìn àti aláì máa sọ̀rọ̀. Tó bá dijọ́ Sunday, àpàdé ní ibi tó náà ti fẹ́ ṣe show yẹn." So ó dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tó wá dijọ́ Sunday yẹn, mo ti ṣíwájú àwọn ẹni, àwọn fans mi yẹn tó tún jẹ́ fans tàwọn náà, mo ti ṣíwájú àwọn ẹni yẹn dé show yẹn. Wọ́n ń play lọ́wọ́ ni mo bá wọn. Ṣe mọ̀ pé àsìn ọ̀gá náà, àgbà aṣíwájú lórí stage ni mo ti gbọ́dọ̀ lọ kí wọn. Mi gbọ́dọ̀ expect pé kọ́ ṣẹ̀ṣẹ̀ wá bá mi níbi tí mo jókòó. Mélòó lára mi, ta ni mí? Mo dẹ̀ lọ sórí stage, mo lọ kí wọn. Tálàyé rí pé mo ti fẹ́ gorí stage lọ bá wọn báyìí, ọ yẹ́yìn sí mi ni. Mọ̀rúfú Ebi, mo fọ̀tálẹ̀ fọlọ́run, wọ́n yẹ́yìn sí mi ni. Ah, èmi gẹ́ Ọlọ́run dé mi náà lẹ́dàá kan tó mojú tó mọ́ra. So ọkàn mi kan ní gbé ní bọ́lẹ̀ padà kó lọ jókòó ẹ síbi tó jókòó sí jàre mi, because mi ṣẹ̀ṣẹ̀ mọ wá yẹn mọ̀ wọn, wọ́n ti ń fùwà yẹn tipẹ́ tipẹ́ tipẹ́. So ọkàn mi kan ní irọ́, kí wọn kọ́ lè mọ̀ pé ó wà ń bí. Mo kàn tọ́ wọn báyìí ni, "Hello sir, hello sir." Bí mo máa tọ́ wọn báyìí, kí ni ta ni yẹn náà, kí báyìí. Gbà tó kàn dẹ̀ máa wọ ẹ̀yìn báyìí lọ́wọ́, rí pé mi ni. Ah, mo rí pé ojú tó gbé wá yẹn náà, ẹ̀wọ̀n ìgbà tó ti rí mi yẹn náà, tó ti rí pé ọ̀ṣà àwọn náà wọ́n smile, wọ́n rẹ́rìn, èmi náà rẹ́rìn sí wọn. Mo kí wọn, mo dọ̀bálẹ̀ sí wọn, àṣà ẹ̀kú náwó ní sáà kankan.
Ṣé wọ́n play lọ́wọ́ nígbà
Wọ́n play lọ́wọ́ nígbà tí mo lọ bá wọn yẹn. So but bọ́ ṣe dá mi lóhùn yẹn, mo rò pé ah, ọ̀láyè tó ti bẹ̀rẹ̀. But bọ́ ṣe kí mi, bọ́ ṣe bí mo ṣe ti lọ kí wọn yẹn, ah, nǹkan tí mo dẹ̀ expect lẹ́nu wọn ni pé kọ́ dárúkọ mi pé, ah, ọmọ mi Gbénga Àdìsá Màlá Ẹ̀gbá nǹkan kan. Wàláìtàláì, títí tí mo fi kó ń bẹ̀ yẹn, mo rí yín lọ́jọ́ yẹn náà tí mo wá kí yín ibi tẹ́ wà.
Mo dá yín, lèmi dá yín lóhùn.
Bẹ́ẹ̀ ni sà, tí mo wá kí yín ibi tẹ́ wà.
Mo dá yín lóhùn.
Ẹ̀yin àti Ṣẹ̀kẹ̀rẹ̀ of Lagos. Mo dẹ̀ ṣe kí ni, mo lọ jókòó. Àwọn tí a jọ wá, tá a jọ kọ́kọ́ jọ débẹ̀, wọ́n ní, "Gbénga, wá jókòó báyìí, wá jókòó báyìí, wá jókòó báyìí." Níbi tí mo ti jókòó yẹn, ẹnìkan wà níbẹ̀ níbi tá a jọ jókòó ní, "Ah, mo tẹ̀ like ẹ, àpọ́nlé tó ṣe yẹn dáa." Ènìyàn tọwọ́ bàpò, ó ṣe báyìí, ó fún mi ní, mi ì tọrọ owó lọ́wọ́ ẹ o. Ẹnìyẹn fún mi ní nǹkan sára, mo mú sọ́wọ́, mo kà, mo rí pé, ah, ẹ ṣé gan sà, kò ní bàjẹ́ sà. Ibi tá a ti jókòó yẹn lẹ́nu yẹn ti ní, à, bàbá ti lọ kí, bàbá ti filẹ̀ pé bàbá ti lọ kí mọ́rà, bàbá ti lọ kí wọn.
Ìgbà tí fi wọ́n lẹ̀ ní pé látàárọ̀ làwọn náà ti jókòó sí ibà ẹ̀, tó jẹ́ ìpẹ́ni tó mọ̀ dáadáa ni pé látàárọ̀ làwọn ti jókòó sí ibà ẹ̀.
Ṣé onífújì nìyẹn náà?
Onífújì kọ́ lẹ́ni yẹn.
Ok.
Náà tájọ wà náà ní tọ́wọ́ wọn àti wọn náà jọ wà ní pé látàárọ̀ làwọn ti jókòó sí ibà ẹ̀, ní pé kò tiẹ̀ ká wọn, kò ṣe wọn kan, kò kí àwọn, kò tó recognize wọn, ó ń lọ ó ń bọ̀, kò tẹ recognize wọn. Ẹni yẹn wá dìde, ó wá lọ náwó fún gbogbo àwọn band boys wọn. Ṣó ti yẹ? Ó fi àwọn lẹ̀, ó padà síbi tá a ti jókòó. Ẹni yẹn wá ní kí n jókòó káká máa ṣe fàájì wa. Ibi tẹ́mi ti jókòó yẹn ni mo kàn ti tajú kán, ni mo ti rí pé, ah, Kasnati nìyí, ah, àgbáwo lọ́kàn mi ni mo rò bẹ́ẹ̀ nípa ọ̀gá wa, presenter ńlá mi wá kí yín, ni mo fi wá kí yín ní ọjọ́ yẹn. Ẹ dá mi lóhùn dáadáa o, wàláì tàláì lórúkọ Ọlọ́run, kò síbi tí mo ti lè rí yẹn máa ń dá mi lóhùn dáadáa. Alhaji Shefiu bàbá wa ni pílà wa. Ẹ̀ẹ̀kan ṣo sí ẹ̀ẹ̀mejì péré ni mo ti ní àǹfààní láti lọ sí on stage wọn rí. Alákọ̀ọ́kọ́ yẹn lèmi àti Eleganza, ìgbà yẹn làwọn ṣe chairman fún màá lọ́wọ́, ìgbà yẹn lájọ débẹ̀, lájọ wà lórí stage wọn. Lájọ débẹ̀, mo dẹ̀ kí wọn, àwọn náà kí mi dáadáa. So ìgbà tá a dẹ̀ fẹ́ bọ́lẹ̀ lórí stage wọn, wọ́n fún wa lówó, àjọṣe ọ kí wa, ṣe gbogbo ẹ̀, a lọ. But mi kì í máa ń sò lọ sí Agbo wọn, torí mi kì í máa ń purọ́, mi kì í máa ń sò lọ ságbo.
agbo wọn. Mo fẹ́ padà sọ̀rọ̀ Màláìkà yẹn. Màláìkà lẹ tẹ̀lé?
Bẹ́ẹ̀ ni sà.
But ṣé ẹ ráyè gangan fún Màláìkà?
Mo ti sọ náà níwájú pé mi ì ráyè. Àyè tí mi ò ń rí yẹn, òun ni Alhaji Sule Malaika fi ń wò pé bóyá sọmọ yóò rí tóun rò ni, sọmọ yóò rí tóun rò ni. Ó ṣáà jẹ́ mentor òun, ó jẹ́ mentor òun. Nǹkan tí mi ò dẹ̀ ṣe ráyè òun ni pé èmi náà mo máa ń lọ sí play.
Play.
Bẹ́ẹ̀ ni, torí mi ì gbọ́dọ̀ purọ́, mo máa ń lọ sí play, mo máa ń lọ sí play dáadáa dáadáa tí ò ń ṣe tirọ́. Time tèmi bá ní play yẹn, aláyé náà máa ní play. Ṣé mo àwọn téèyàn dẹ̀ ti gbowó lọ́wọ́ ẹ̀, ṣé mo ẹ dẹ̀ ti mọ̀rọ̀ àwọn èèyàn wa nínú àgàgà lábẹ́òkúta yìí báyìí, olórin ò disappoint gan, wọn ò fẹ́ pè kábò torí wọn tún wá kówó fólórin, olórin ẹ̀ wọn wá rí. Ṣé mo oríṣiríṣi ibi ló máa dé. Ṣé mo ìyẹn fà mi kì í máa ń ráyè. But lọ́wọ́ tí mo wà yìí, ṣé mo èmi gan ti wò pé ó yá, nǹkan báyìí, nǹkan báyìí, èmi gan ti dúró tán láti sọ pé mo fẹ́ máa tẹ̀lé àlàyé mi, torí pé nǹkan tí mo rí pé ọ̀hún gan tó fẹ́ nìyẹn, pé yá, àwọn fẹ́ máa rọ́mọ yìí ní anytime táwọn bá fẹ́ rí, àwọn fẹ́ máa rí. Calypso, àjọṣe tó dánmọ́rán ni lọ́dọ̀ èmi àti ẹ̀, ṣùgbọ́n débi pé gan ó ṣe nǹkan kan fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé tó bá jẹ́ pé mo jẹ́ olórin kan tí kò ní ẹ̀mí ìdáríjì ni, mi ò ní dáríjì. Bẹ́ẹ̀ ni sà, mi ò ní dáríjì. So nǹkan tó ṣe ni pé mo pè pé kó wá play fún mi. Calypso, mo pè orí adé Calypso, mo pè pé kó wá play fún mi. Mo ṣòkú àná mi ní ẹnujọ́ mẹ́ta yìí. Ọjọ́ yẹn bọ́ sí ọjọ́ Lísàbí Day. Mo lọ gba irinṣẹ́, mo gba gbogbo everything sílẹ̀ gẹ́gẹ́ bíi pé olórin pọ̀ tí ó yẹ kí n pe o, ṣùgbọ́n ọlá pé mo rí pé ó lóyà sí mi, mo rí pé ó ní tẹríba sí mi, kò jọ ọmọ gan tó ṣègbéraga sí mi. Mo pé, ah, ta ni mo fẹ́ pè? Even gan nǹkan tí mo sọ yìí, ó fẹ́ dájà lẹ̀ láàrin mi àti Mọ̀rúfù Ebi ọ̀gá wa, because torí pé bá a ṣe jọ close tó, àwọn olóyè kí n pè bọ̀, mo rò pé jẹ́ kí n pọ̀ ọmọ yìí, jẹ́ kí n pè òun. Mo bá pè pé kó wá play fún mi, mo fún lówó. Ṣé mọ̀ pé kò yẹ kí n fún lówó, ń pé kò yẹ kí n fún lówó, pé àjọ wà ní, kò yẹ kí n fún lówó, but mo wò pé mi kì í máa ń fẹ́ ṣe nǹkan tó máa dàbí pé bí ọ̀fẹ́, pé ọ̀fẹ́ ló pè mí, kò fún mi lówó, àti n bá disappoint yẹ, mo wà right. Mo fún lówó, mo tún fún láṣọ, ń pé kó wá síbẹ̀. Ìgbà tó dọjọ́ yẹn, mi rẹ̀ tó ń jẹ́ Calypso, mi ì rí o, mi ì rí ẹni tó ń jẹ́ Calypso lọ́jọ́ yẹn títí títí tí mo fi parí party yẹn.
Ta ló wá play?
Ah, ṣé mọ̀ pé Ọlọ́run ọba tó dá gbogbo wa yìí kò ń fèèyàn títí ẹ̀ lẹ̀. Ọlọ́run ò ń fèèyàn títí ẹ̀ lẹ̀.
Ọmọ kan tí mi ò tiẹ̀ expect rárá rárá rárá, tí mi ò sọ fún rárá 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 rárá, ọmọ yẹn ló gbọ́ bí ibi tí mo ti post iṣẹ́ yẹn ló ti rí pé ọmọ yẹn ti ní lọ́kàn pé òun máa wá sí ibi báyìí.
Kí lorúkọ ẹ̀?
Ṣé orúkọ ọmọ yẹn? Ah.
Ṣé wàá kó band boys wá ni?
Orúkọ ọmọ yẹn máa ń sá fún mi ni. Ó mú alápàlà kan wá, ó mú oní jazz ẹ̀ kan wá. Ṣe mọ̀ pé olórin gangan ló ń ṣe nǹkan? Àwọn boys tèmi ti wà ń bẹ̀. Ṣe mọ̀ pé àwọn boys mi ni wọn lọ sí. Mo ti sọ fún wọn pé ẹ mọ̀ pé mò ń ṣe party lónìí o. Nǹkan yẹn bíi pé Ọlọ́run máa ń bẹ̀ mí sọ̀rọ̀ kan pé ọ̀gbẹ́ni, ìwọ náà fẹsẹ̀ yín di Ọlọ́run ara ti sọ mí lọ́jọ́ yẹn, fẹsẹ̀ yín dílẹ̀ mú pé ọ̀bọ yìí lè ṣe bákan bákan, torí mo ti rí gbogbo bára ẹ̀ ṣe ń gbọ̀n bó ṣe wá bá mi yẹn, Calypso yẹn bó ṣe wá bá mi, mo rí bára ẹ̀ ṣe ń gbọ̀n, mo ti rò pé ọ̀bọ yìí máa fẹ́ ṣe. Mo dẹ̀ sọ fún pé má disappoint o. So mi ṣáà rí, mi rí títí tá a fi parí program yẹn lọ́jọ́ yẹn, mi ò rí. Mo jẹ́ ọ̀kan tó dẹ́mi ìdáríjì, mo dẹ̀ ó ṣáà bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí. Àwọn tó jẹ́ fans wa tí mo rí pé mo lè fẹjọ́ ẹ̀sùn, mo fẹjọ́ ẹ̀sùn àwọn fans mi yẹn ní online.
Kí ló sọ pé ó dé tí òun ò fi wá?
Ẹ ṣé sà. Nǹkan tó sọ pé ó dé tóun fi wá ni pé òun ní ẹnìkan tóun máa ń play, tóun play wọ́rọ̀ tó ṣe balógun wọ́rọ̀ fún èmi, pé ìjọ Lísàbídé ló bọ́ sí, pé balógun wọ́rọ̀ yẹn lòun lọ play fún, balógun wọ́rọ̀ yẹn lòun lọ play fún. Òun dẹ̀ ti sọ fún wọn pé òun ní play kan tóun fẹ́ lọ ṣe fún lọ́dọ̀ ọ̀gá òun, torí pé ọ̀gá ló máa ń pè mí. Ọlọ́run dẹ̀ lọ̀gá, kò dẹ̀ sí nǹkan méjì tó fi ń pè mí lọ́gàá ni pé ó mọ̀ pé nínú kakọ fújì bàbá ni làjẹ́ sóhun. Báwa náà ṣe ń táwọn kan náà ṣe jẹ́ bàbá sí wa ní àwa náà jẹ́ bàbá sí.
Tó wá dáwọ́ yín padà?
Mi ì gbowó lọ́wọ́ ẹ o, kò dáwó mi padà, kò dá àwọn kan padà bọ̀ sí, ó ṣáà bẹ̀ mí.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì gangan?
Bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, èmi gangan fún ara mi gangan, àtilẹ̀ ni mo ti mọ̀ pé mo ní ẹ̀bùn fújì. Kò sí ìgbésẹ̀ fún mi láti lè sọ pé bóyá ṣe mọ̀ pé tí ẹ̀bùn bá wà lára ọmọ kékeré látilẹ̀ tó dẹ̀ ti discover ara ẹ̀, kò sí ẹ̀bùn fún mi láti sọ pé bóyá ẹni báyìí ni mo fẹ́ lọ bá, ẹni báyìí ni mo fẹ́ lọ bá. But Ọlọ́run wá fún mi ní oore ọ̀fẹ́. Mo lọ sí school kan, wọ́n ń pè ní Methodist Primary School, Àgbòkò, Abẹ́òkúta. So ní school yẹn ni mo wà ní headmistress wa kan wà tó ń pè ní Mrs Akindele. Mrs Akindele yẹn, ó like mi because mo kéré gan, mi yọ nílẹ̀ púpọ̀, mo kéré bí Jericho gan ló wà lórí mi ní ọdún tí mò ń sọ yìí. But mo wá jẹ́ láti ilẹ̀ ni mo ti jẹ́ ọmọ tó máa ń neat. Bí mo ṣe máa ń neat yẹn, bí mo ṣe máa ń yọ yẹn ni headmistress yẹn wá yẹn tó fi wá like mi débi pé ó like mi débi pé tá bá wà ní assembly, bí mo ṣe kéré tó, ó máa tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní gbogbo ìgbà yẹn, ní ìgbà táwọn tíṣà kan máa ń wá sí school gbà yẹn, tó máa ń yẹ èékánná wò, tó máa ń yẹ eyín wa wò, tí wọ́n máa wo irun orí wa, tí wọ́n máa wo bá a ṣe múra sí. Lọ́dún yẹn làwọn mistress yẹn wá wá, làwọn ẹnìyẹn wá wá sí school wa lọ́dún yẹn, tó ṣáà ní kí àwọn tí wọn ò bá múra dáadáa, tí èékánná wọn ti yọ, tí irun wọn ti kún, tí eyín wọn ti dógùn, wọ́n kó wọn sẹ́gbẹ̀ẹ́ lọ́tọ̀. Àwọn tí àwa tá a múra dáadáa, tó rí pé èmi ò mọ̀ pé mi ò múra dáadáa, but láti ilẹ̀ ni Ọlọ́run ti ràn mí lọ́wọ́ pé tí mi bá jí láàárọ̀, tí mi bá wẹ̀, ṣe lára mi máa ń wúwo, mi mọ̀ bó ṣe rí. Bí Mrs Akíndélé yẹn kàn ní, ó yá, ẹ wá wo irú ọmọ kékeré yìí nísìn, ẹ fi ṣe example. Wọ́n kàn ní, ẹ bá mi mọ́ ọmọ yẹn wá. Wọ́n kàn ṣe mú mi lọ sókè nìyẹn. Ẹ wo ọmọ kékeré yìí, ẹ wo ìyá ẹ ti wẹ̀ fún, bàbá ẹ ti wẹ̀ fún lé, ẹ wo bó ṣe neat, ẹ wo bó ṣe wà pa, ẹ wo Jericho lórí ẹ bó ṣe ń sín. Ẹ̀yin ọmọ kékeré tó kù, ẹ tẹ̀ máa worú ọmọ yìí náà kẹ́ máa fi ṣe àríkọ́ṣe. Bí mistress yẹn ṣe pọ̀n mí sẹ́yìn nìyẹn ní orí assembly ní ọdún yẹn. Láti ọdún yẹn báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní pè mí ní ọmọ Akíndélé, ọmọ Mr Akíndélé, ọmọ Mr Akíndélé. Whereas kẹrì Fáṣọlá ní sọ́ni mo ti tèmi, gbogbo school ṣá mọ̀ mí sí Akíndélé. So láti bẹ̀ lọ, kò wá sí nǹkan tí wọ́n fẹ́ ṣe ní school, tíṣà yẹn ló máa wá pè mí pé ó yá Gbénga, ìwọ náà mo fẹ́ kó wà ní nǹkan yẹn. Bó ṣe di pé ẹ mọ̀ pé ní school kẹrì bí orin bí orin, ká máa lùlù bí orin bí orin máa ń pọ̀ nígbà yẹn, ó tẹ̀sí ó sì wà náà dé sìn. So bí orin mi yẹn ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀ nìyẹn.
Ìgbà tẹ́ wá kúrò ní school nǹkan, báwo lẹ ṣe wá develop ẹ̀? Abẹ́ lọ kọ́ṣẹ́ ni, abẹ́ kàwé sí?
Ìgbà tí mo wá kúrò ní school, tí mo kúrò ní school yẹn náà, nínú àdúgbò tí mo dàgbà sí, nínú àdúgbò yẹn, àwọn tá jọ ń lọ sí school, wọ́n ti mọ orin yẹn mọ́ mi ní láti school. O bí ọdún wá dé ni o, a kàn máa lọ kó.
Àdúgbò wo?
Àdúgbò Òkè Jẹun. Òkè Jẹun ni mo, ibẹ̀ ni mo dàgbà sí. Láti kékeré ni mo ti wà ńbẹ̀, ibẹ̀ ni mo dàgbà sí. Mi kì í ṣọmọ Òkè Jẹun o, ṣùgbọ́n Òkè Jẹun yẹn gangan ni mo dàgbà sí. So àwọn èèyàn ti believe pé Òkè Jẹun gangan ni mí.
So tọ́hún kan bá ń ṣe nǹkan ládùúgbò lọ́ máa
Lẹ̀ tó bá ti wá ń ṣe nǹkan níbẹ̀ láti gbẹ̀, wọ́n máa kò tí ẹ̀ tí ì sí pé bí à ń fi speaker kọrin bọ̀ tán ṣáà máa ní kọ́ invite mi, torí mo ti ní group láti kékeré yẹn tá a ti jọ máa ń káàkiri, tán ti mọ̀ pé ẹni tọ́wọ́n bá tẹ̀lé tó bá ti fi lè kọrin, ó ṣe kò ṣe, wọ́n máa ṣe nǹkan kan. Calypso, àbúrò mi ni Calypso, junior mi nínú iṣẹ́ fújì, junior mi ni, but ó wá jẹ́ ọmọ kan tó farabalẹ̀. Adéolú, àwọn ọ̀gá mi nìyẹn, ọ̀gá mi ni wọ́n nínú iṣẹ́ fújì. Mi ò lè deny.
Adéolú Jackson.
Adéolú Jackson lágọ́bà. Ṣíbọ̀ì ọmọ mi ní iṣẹ́ fújì, ọmọ mi, àbúrò mi ni, tóun náà dẹ̀ lóyà sí mi dáadáa. Apéké Súlè, ó bá mi ṣe fújì ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni sà, Apéké Súlè, ó bá mi díṣẹ́ fújì ni.
No bus stop.
Bẹ́ẹ̀ ni sà, Alhaji Súlè Apéké, ọ̀rẹ́ mi ni, ọmọ ìyá mi ni.
Báwo lẹ mọ̀ pé ó bá yín ṣe fújì ni?
Ó bá mi ṣe fújì ni. Ṣe mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé alára ló ń gbára ga. So ó bá mi ṣe fújì ni. Níbi tó wá bá mi ṣe fújì dé, ẹni tó jẹ́ kí n mọ̀ kọ́ ló ń bá mi foríjì, Aṣọdún Ṣàràfà. Aláyé aláyé ó bàbá Abbas, kọ́ ló ń bá mi foríjì. Èèyàn orí ló pé student, èèyàn Ṣẹ́gun Poison. So mò ń kọrin torí lókè jẹun wa yẹn, ibì kan wà ń bẹ̀ ńgbà kan, wọ́n ń pè ní abẹ́gi, igi kan wà ń bẹ̀ ńgbà yẹn, ibẹ̀ láti máa ń play jump. Ibẹ̀ lọ̀gá mi, kọ́ ló ń bá mi foríjì wọn, Làrẹ́dò ọ̀gá mi, ibẹ̀ ló ti máa ń play jump. Ìgbà tó wá yá, wọ́n wá fi jump yẹn lẹ̀ fèmí náà pé kémi náà máa play ní Sunday kan, káwọn náà máa play ní Sunday kan. Ó wá di ní time ọdún yẹn lọ́hùn, bí mo ṣe ń play lọ, òun ni Aṣọdún bó ṣe fa Súlè Apéké, bó ṣe fà á lọ́wọ́ wá bá mi nìyẹn wípé, "Gbénga, ah, bọ̀bọ́ yìí náà olórin ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, bá mi gbé mic fún kó gbóhùn ẹ̀." Èmi dẹ̀ máa ń like kí n ró lórin ẹgbẹ́ mi lágbo pé kọ́ ní kí n gbé mic fún, màá gbé mic fún, because orí pé kí ni mi mọ irú èèyàn tóun náà lè jẹ́ ní ọjọ́ iwájú. Ibẹ̀ ni mo ti mọ̀.
Ẹ ti mọ Apéké.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà lẹ ṣe record àkọ́kọ́?
Bẹ́ẹ̀ mi, record àkọ́kọ́ mi 2013.
Ìkejì ńkọ́?
Record kejì tí mo ṣe 2015 nìyẹn.
Ìkẹta?
Ah, mi ì tí ní àǹfààní láti ṣe kẹta.
Èyí tá à ń gbọ́ yìí ni?
Èyí tí à ń gbọ́ yẹn, Ọlọ́run ayérayé yẹn ni mo tún ṣẹ̀ṣẹ̀ ṣe báyìí.
Tẹ́ ẹ kọ lẹ́ẹ̀kan. Tó ti jáde?
Kò tí ì jáde o. Nǹkan tí mò ń fẹ́ lọ́dọ̀ àwọn olólùfẹ́ mi ni pé èmi Gbénga Àdìsá, kó ṣàánú fún mi. Gbogbo àwọn olólùfẹ́ mi ní London, l'Amẹ́ríkà, ní Canada, ní Dubai, ní àwọn ilẹ̀ míì tí mi dẹ̀ lè dárúkọ, ní Italy, kó ṣíjú àánú wò mí, kó ràn mí lọ́wọ́, kó má jẹ́ kí talent tí mo ní, ẹ̀bùn tí mo ní, kó má jẹ́ kó parẹ́ mọ́ mi níkùn, kó dìde ìrànlọ́wọ́ sí mi, because àrà wà, orin pọ̀, orin ṣì pọ̀ tá a fẹ́ kọ, but kò sí ìrànlọ́wọ́.
Ṣe ẹ sọ nọ́mbà yín, gbogbo àwọn tó bá fẹ́ pè yín pátá.
Nọ́mbà tẹ́ lè pè mí Gbénga sí ni 08033640259.
Lẹ́ẹ̀kan sí.
08033640259. Tẹ́ bá dẹ̀ pé yẹn, tó bá dàbí pé ó fẹ́ máa ṣe bákan, ẹ pé 09047159876, 09047159876. Mo náà yín tèmi, ẹ máa sọ pé ó gbọ́ páyé ti dáadé. Gbogbo ọmọ gbòòrò tó wà ní Naija, gbogbo wọn lọ ti já tán. Kò dẹ̀ sáyé jagídíjàgan, owó lọ fi ń ṣayé. Torí bí òṣòwò kò sọ̀rọ̀ ló ń wí, owó ṣàní fine boy ní gbòòrò. Bí òṣòwò kò sọ̀rọ̀ ló ń sọsẹ́, owó ṣàní fine boy ní gbòòrò. Mo ti ṣohun oníhùn máa ṣe wọ Ọlọ́run, mo ti fùwà tó ní kí n máa fùwọ́ Ọlọ́run.
Mo ti dẹ́ṣẹ̀ tó ní kí n máa máa dá Ọlọ́run, foríjì mi o, foríjì mi, Aláùsátì kò yọ́nú sí mi o.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ń ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Dafros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.